Lẹ́yìn ọ̀sẹ̀ kan nílùú òyìnbó, Tinubu dé láti gbọ̀pá àṣẹ. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílé wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti ṣẹ́rí padà dé láti ìlú òyìnbó tó rìnrìn àjò lọ lọ́sẹ̀ tó kọjá. Ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù karùn-ún yìí ní bàálùú tó gbé ọkùnrin tí wọ́n ń pè ní Jagaban náà gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá lẹ́yìn ọjọ́ 8 tó ti wà nílùú òyìnbó ní London lórílẹ̀‐èdè United Kingdom. Òun àti ìyàwó rẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, ni wọ́n jọ bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ òfurufú náà nígbà tí igbákejì ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn Kashim Shettima, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Borno àná, léwájú àwọn àgbààgbà ẹgbẹ́ APC díẹ̀ tí wọ́n lọ kí wọ́n káàbọ̀ ní ẹ́ẹ́pọ̀ọ̀tù ọ̀hún. Ẹ ó rántí pé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún ni agbẹnusọ fún Tinubu lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Túndé Rahman, kéde nínú àtẹ̀jáde kan pé ọ̀gá òun ń lọ ìlú èbó láti lọ́ọ́ fara nísinmi díẹ̀ kí ìṣèjọba rẹ̀ tó bẹ̀rẹ̀ ní pẹrẹu, àti pé Tinubu fẹ́ ṣe àwọn ìpàdé pàtàkì kan lọ́hùn-ún èyí tó dá lórí bí àjọṣepọ̀ olókoòwò yóò ṣe sunwọ̀n sí i pẹ̀lú àwọn olókoòwò ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé awuyewuye ti ń lọ lórí ẹ̀rọ ayélujára pé àbẹ̀wò Tinubu sílùú òyìnbó tó ń di lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ṣẹ̀yìn àìlera bàbá náà, wọ́n ní iná àìsàn burúkú kan ń jó Tinubu lábẹ́ aṣọ àti pé ìsọnù ẹ̀kú ni wọ́n ń fọ̀rọ̀ náà ṣe. Ṣá lásìkò àbẹ̀wò rẹ̀ tó kẹ́yìn yìí, Tinubu gbàlejò àwọn èèkàn olóṣèlú kan tí wọ́n lọ́ọ́ bá a fikùnlukùn. Lára wọn ni olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá New Nigeria People's Party (NNPP) tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, àti ọ̀gá àgbà ilé-ìfowópamọ́ àgbà nílé wa tẹ́lẹ̀ rí, ìyẹn Central Bank of Nigeria, Ọ̀jọ̀gbọ́n Muhammadu Sanusi. Wọn ò tí ì sọ kókó ohun tí ìfikùnlukùn wọn dá lórí fáwọn oníròyìn. Ọjọ́ 29 oṣù karùn-ún tá a wà yìí ní ìrètí wà gẹ́gẹ́ bí òfin ṣe sọ pé Tinubu yóò gbọ̀pá àṣẹ ìṣàkóso orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ààrẹ tuntun. Ọjọ́ náà ni ìṣàkóso ààrẹ Muhammadu Buhari yóò tẹnubọ̀pọ̀ pátápátá tí wọn yóò sì búra fún ààrẹ tuntun àti igbákejì rẹ̀ Kashim Shettima. Ìrọ́kẹ̀kẹ̀ àti ìpalẹ̀mọ́ gidigidi ló ti ń wáyé nílé ìjọba àpapọ̀ làbújá lórí ètò ìbúrawọlé náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.